Dédé àsìkò yìí, ọgbọ́n wa kọ́ o, ìmọ̀ wa ò tó bẹ́ẹ̀, àánú la rí gbà o. A ti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olórí ìjọ God Life Ministry tó wà ní Àkíọ̀dé ní ìlú Òjòdú Bágà àti ní Àdìyàn Ọmọ Wẹ́wẹ́. Nípa ọ̀rọ̀ àlá, òun náà ni ẹnìkan láti mú bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. A fẹ́ kó lè jẹ́ àǹfààní fún gbogbo wa, torí pé tá a bá lálàá, a lè mọ bá a ṣe ṣe àti ibi tí a dojúkọ àti bí a ṣe sáré síra wa. Àlá ò gọ̀ o, ìtọ́sọ́nà òun ni àlá jẹ́. Lónìí, ohun tá a gbé yẹ̀wò ni tí ènìyàn bá ń dáná lójú ìran, fún nǹkan ń dáná, ń ṣe bẹ̀, ń ṣe ráìsì, ń ṣàmàlà, ń dáná, kí ni ìtumọ̀ eléyìí? Ṣùgbọ́n kẹ́ ẹ tó dá ìbéèrè yẹn, ẹ bá kí àwọn ará ilé gbọ́n àtọ́jú tó ń wà.
Ẹ ṣé gan sà. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí níbikíbi lórílẹ̀‐èdè yìí àti ní àgbáyé wípé àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ìdùnnú Ọlọ́run á máa bá gbogbo yín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín.
So ohun tí ẹ béèrè yìí sà, pé tí èèyàn bá ń dáná, ó máa gbọ́n oúnjẹ lójú àlá. Nǹkan tó ní agbára gangan ni. Tí èèyàn bá ń gbọ́n oúnjẹ lójú àlá, àbí tó ń ọ̀tọ̀ ní ti patí, ọ̀tọ̀ ní kó máa gbọ́n oúnjẹ tó yẹ pé ìwọ̀nba tí èèyàn lè jẹ bíi pọ́ọ̀tì kékeré tó ń gbé sínú ilé, ó já sí pé ó máa bẹ̀, ó máa tó bá yẹ pé oníṣẹ́ oṣù ni, ó já sí pé wọ́n máa gbé láti inú ọ́fíìsì tó wà lọ sínú ọ́fíìsì, kó máa múra sílẹ̀ àti rí promotion, kó máa múra sílẹ̀ àti rí nǹkan. Ṣe rí irú nǹkan ẹ sọ yìí, arákùnrin kan ti rí bẹ́ẹ̀ rí tá a gbàdúrà fún ẹ̀rí. Nígbà tí ó lóun lálàá, òun kàn rí pé òun ń ṣe indomie, òun ń ṣe indomie lójú àlá, pé òun ò dẹ̀ kí ń lè dáná lójú ayé bẹ̀ indomie yẹn, òun tún rí àwọn oríṣiríṣiríṣiríṣi, òun kéde sí òun àwọn àgbà indomie yìí nǹkan kan, pé àwọn tó ń dẹ̀ ti fẹ́ jẹ indomie yìí, tó ń fẹ́ jẹ náà, bọ́ ṣe gbóhùn ppi wọ́n ti pọ̀. Wọ́n sọ pé sórí tó o bá jẹ́ kankan nísìn, àwọn ṣá àwọn olówó wà ń dilé, ó ná lówó pọ̀ ń dilé àwọn, mo ná lówó pọ̀ bẹ̀tí irú polówó àwọn ní ipò ọmọ lòún sì wà sí wọn. Mo ní bẹ̀tí ó sì máa ju wọn lọ. Ìwọ ni gbogbo èèyàn sì máa sábà àti spirit tó ní spirit rere ni ó jẹ́ ẹni tó máa ń ṣàánú. Sórí gbogbo àwọn tó ń jókòó tó ń fẹ́ jẹnu indomie yẹn, àwọn ìbátan ẹni o, àwọn èèyàn tiẹ̀ tó yẹ pé wọ́n ń wò pé ah, lágbájá tíre lágbájá bá dé àjẹ́ ń bẹ̀. Ẹ̀jẹ̀ mọ̀ kan sọ́ di ọ̀gá ibiṣẹ́ báǹkì tó ti ń ṣiṣẹ́. Wọ́n gbé kúrò ní branch, wọ́n gbé kúrò ní ibi tó wà, wọ́n á gbé lọ sí branch míì, wọ́n á sọ di ọ̀gá lórí àwọn tó kù. Nígbà tó di ọ̀gá, obìnrin ni o, ọ̀rọ̀ yẹn pàpàṣẹ ẹ daddy, ṣé wọn pẹ́ sọ báyìí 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 báyìí, brother mi tó máa wà ní ibi báyìí báyìí báyìí, wọ́n máa ránṣẹ́ sí mi, wọ́n ní kí n yá wọn ní iye báyìí, ọdún mi ìdè wa ní iye yẹn bẹ̀ tí mo násẹ̀ láti mo lè get ẹ̀ fún wọn. So màá máa mọ bí mo ṣe dá padà. Mo ní nǹkan tí o lálàá, indomie ọjọ́ kìíní àná tó lálàá tó ń jẹ indomie yẹn tó ń pípíà, òun nìyẹn o. Orí yẹn ló ti dé báyìí. Àwọn tó dẹ̀ máa jẹ́ ń bẹ̀, tó ń fẹ́, tó ń jókòó, tó ń wò pé indomie tó ń kó gbogbo edé sí, tó ń kó gbogbo nǹkan sí yẹn, ibẹ̀ làwọn ti fẹ́ jẹun. Tí wọn bá ń gbóúnjẹ, ihun tuntun kan tó fẹ́ ṣẹlẹ̀ ni. Ẹ̀rí bó bá ṣe kó ingredient sínú nǹkan yẹn sí lójú àlá, bó bá ṣe kó sí, tó bá yẹ pé kò níyàwó, kò ní pẹ́ níyàwó. Bó ṣe ń pìpì oúnjẹ yẹn, kò ní pẹ́ níyàwó. Tó bá yẹ pé kò nọkọ, kò ní pẹ́ márì. Nǹkan kan tó wà nínú ayé rẹ̀ tó ń ṣe làálàá lé lórí, ó fẹ́ jẹun. Tó bá yẹ pé ẹni tó ń jìyà lórí ọmọ, táwọn ọmọ ẹ̀ tán ti gbà, tán ti káàkiri, tó ń jẹ́ kán jìyà, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tó máa jẹun ọmọ. Ìyẹn ni làálàá tó ń gbé nǹkan jáde. Ẹ mọ̀ pé after tó bá ti dáná tán, iná agbára ni. Èèyàn ń ṣe nǹkan tó mú nǹkan pọ̀ mọ́ra wọn, iṣẹ́ ni. Now tí iná yẹn bá dẹ̀ ti jó nǹkan tí ó ń ṣe yẹn, n tó bá fi lè sọ̀kalẹ̀, kí ló kù tó máa ṣe? Ó máa jẹun. Tó bá ti jẹun, kí ló kù tó máa ṣe? Ó máa rálàáfíà. Ìfọ̀kànbalẹ̀ ńlá ó ń bọ̀. Wọ́n fi ń yẹ́ nìyẹn pé ìfọ̀kànbalẹ̀ ńlá ó ń bọ̀. Gbogbo nǹkan tó ń gbọ́n yẹn, bó bá ṣe fi ingredient sí kíní yẹn sí lójú àlá, bẹ́ẹ̀ ni nǹkan yẹn ṣe máa tóbi sí lójú ayé. Tó bá yẹ pé ẹni tó dá iléeṣẹ́ kan lẹ̀ ni, tó wá rí pé òun ń gbọ́njẹ, ah, ẹ wo Tí a pọ̀ jù, tó bá jẹ́ pé ẹni tó dá ìjọ Ọlọ́run lẹ̀ ni, ìjọ tó dá ìjọ sílẹ̀, ẹ́ ìjọ yẹn á la ọ̀pọ̀lọpọ̀ ìjọ, àwọn èèyàn máa sá sínú abẹ́ ìjọ náà tí wọ́n á dẹ̀ yin Ọlọ́run lógo. Ẹ̀rí now, ní inú àwọn èèyàn ìyàwó mi ti lárú àlá tá à ń sọ yìí rí. Wọ́n ní kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe tó wà lọ́kàn yín? Ọ̀tọ̀ ní nǹkan míì tó ń sọ. Àjẹ́ nǹkan kan tó fẹ́ ṣe wà, ó fẹ́ ṣe ọ̀gá àwọn tí wọ́n máa ń yáyàn lówó. Àwọn báǹkì kan fẹ́ gbé òun, wọ́n fẹ́ fi ṣe olórí àwọn èèyàn. So òun náà fẹ́ recognize, náà fẹ́ mọ̀ tí gbogbo àwọn èèyàn máa máa wá yáwó, wọ́n máa máa yáwó, wọ́n máa yáwó, ṣùgbọ́n òun náà fẹ́ fi ṣe olórí wọn. So kò tí ẹ̀ fọkàn sí yẹn. Ìṣòwò nǹkan tó ń tà, káràkátà tó ń tà, òun ni ó rí. Ẹ wo, mi ò mọ bóyá ẹ mọ̀ ṣé mo pé ṣáà mọ̀ pé mò ń ta mineral, mò ń ta nǹkan kan, mò ń ta ata, mò ń ta, mi ò tiẹ̀ mọ bó ṣe máa rí nǹkan kan. Àwọn dẹ̀ bá mi sọ̀rọ̀ ẹyin kan, bóyá ẹyin yẹn tó fẹ́ kó fún mi, mo ní nǹkan kan ń bọ̀ tí àwọn èèyàn rẹpẹtẹ tó máa jẹ lábẹ́ yín, térò dẹ̀ máa pọ̀ níbẹ̀. Nǹkan kan tó ń bọ̀ yẹn, òun náà ń try láti sọ fún yín wípé láìpẹ́ yìí o, ẹ̀rí, ẹ máa dá nǹkan kan, ẹ máa jẹ́ èèyàn kan pàtàkì. Ẹ̀rí, ẹ dẹ̀ máa jẹ nínú iṣẹ́ ọwọ́ wọn pé èé wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, òun lẹ rí yẹn. Bẹ̀tì tó bá yẹ pé èèyàn ń dáná rẹpẹtẹ, dérò pọ̀, nǹkan ọ̀nà méjì nìyẹn pín sí o. Ìyẹn ìkíní já sí, ó lè jẹ́ sí pé ẹnìkan máa kú bóyá nínú ìdílé yẹn tó máa ṣe kínní ìdáná tó máa da nǹkan dáná kan fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀rí, ó lè jẹ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ tún lè jẹ́ kíyàn jẹ́ ẹlẹ́gbẹ́, kó jẹ́ pé ó máa máa ṣe àwọn àsè fáwọn ẹgbẹ́ nínú àpéjọ, ó dẹ̀ máa mọ̀ pé ìṣẹ̀dá ẹ̀ nìkan ló máa máa lọ síbẹ̀. Òun gángan mọ̀, kò mọ̀ pé òun ẹlẹ́gbẹ́, ṣùgbọ́n a máa rí pé òun gbóúnjẹ gbìyànjú jẹ́. So ìṣẹ̀dá ẹ̀ náà pick ló máa lọ sáàrin wọn, ṣùgbọ́n òun gangan ti wà níbí. Ẹ̀rí, fún díẹ̀ yìí, tó o bá lárú àlá bẹ́ẹ̀ tàbí tó o lálàá tó le, wá èèyàn tó mọ̀ nípa ẹ̀mí tó lè tú àlá, nítorí pé àlá kọ́ kò gọ̀, ìtọ́ni làlá. Àlá dẹ̀ wà fún kó o tètè gbégbèsè, bóyá nípa àwẹ̀ àti àdúrà, bóyá nípa kéèyàn ṣáájò kan tá là mú wá nìyẹn. So á tọ́ ẹ sọ́nà, á tan ìmọ́lẹ̀ sí. Ẹ̀mí mímọ́ nìkan ló wá lè ṣe. Ẹ̀mí mímọ́ ló lè tú àlá jù. Bàbá kan sọ pé òun alálà àtọ́ àlá, tó bá tú àlá fáwọn èèyàn lọ́wọ́ yìí, ó máa tì wọ́n sínú kòtò. Tí gbogbo wọn bá tún wá padà wá sọ́dọ̀ mi, ọ̀tọ̀ nìkan tí máa tú fún wọn nínú àlá. Á ní kò rí bẹ́ẹ̀ tí bàbá máa ní gbogbo yẹn ni kẹ́ má kakùn. Òun bàbá yìí sọ fún pé bàbá alálàá lòun àtàlà, ṣùgbọ́n èmi ń bá yín sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Tó bá wo ààfin Fáráò, Joseph tú àlá, ó tú, ó tú, ó tú bó ṣe jẹ́ kó tú. Ẹ̀mí ló darí ẹ̀. Ẹ̀mí nìkan ló máa lè tú àlá o. Pé nọ́mbà yìí: 07036038757, tàbí kó pe 09135642057. Èmi àtọ́ ẹ sọ́nà. Tó bá ní ìgbésẹ̀ kan tó gbé nípa àdúrà tó ìran ayé rẹ yóò fi wá sí ìmúṣẹ, nítorí pé ọmọ ológo ni ẹ. Bẹ̀tẹ̀ àwọn kan wọ́n lè máa da ọ̀nà ẹrú kọ́lọ́n dẹ̀ fẹ́ tú ẹ sílẹ̀, á fàlà hàn ẹ̀, ṣùgbọ́n o ò mọ̀ bó ṣe máa tú. Ẹ̀mí máa tú wa sílẹ̀, wàá dẹ̀ rí ìyanu. Jésù Olúwa wa, àmín. Má gbàgbé, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ ń béèrè pé ìjọ́ òní program àti sún síwájú o nítorí ìdìbò yìí o. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni ní ìpalára nínú yín àbí kẹ́ dààmú. Fún díẹ̀ yìí, ẹ jẹ́ ká fi sí iwájú. Tó bá máa di March, máa sọ fún yín ìgbà tó bá máa dé, tó bá máa jẹ́. Ṣùgbọ́n ó lè pè mí, ó lè pè mí lórí fóònù, ó lè bá mi sọ̀rọ̀, ó lè wá fún counseling. Tó bá ti pè mí, máa sọ time tí máa wà lákíọdé fún ẹ. Akíọdé bus stop, ọmọ number 8 Ọmọgẹ̀ Street. Lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀. Jésù lolúwa.
Àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ̀ ti gbọ́ látẹnu wòlíì wa Prophet Michael Ọlọ́run olórí ìjọ God Life Ministry tó wà ní Akíọdé àti ní Àdìyàn ọlọ́mọ ẹwẹ́. Ìwọ náà tètè pé nọ́mbà ayọ̀ rẹ o, nítorí pé ìwọ ni ẹ̀rí kàn. Àtúndọ́ná àtúnwá lọ́jọ́ mi lágbára Ọlọ́run. Gbogbo ire ire ogún rẹ̀ gbogbo wa. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.